Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kí aya kábíyèsí, torí tí bí a ṣe mí sọ̀rọ̀, aya kábíyèsí Olórí Naomi Sílẹ̀kùnọlá, aya Ọ̀nìrìṣà tì ní màmá àtàdé ni ìyá àtàdé ní karo, kó kọ sílẹ̀ open letter kó mi káàkiri lórí social media. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ á jẹ́ ká máa mú point ní lẹ́yọ kọ̀ọ̀kan. Olórí Sílẹ̀kùnọlá ìhùn kọ̀wé sílẹ̀ ikọ̀ mọ̀ pé òun níyàwó Ọ̀nìrìṣà mọ́ ìlà tòní lọ. Ìhùn rí wípé ojúṣe òun ọ̀dọ̀ ọmọ òun nìkan ló wà. Kọ́ mọ̀ pé òun ní ìyàwó Ọ̀nìrìṣà mọ́, òun ìṣe olórí láàfin mọ́, òun ti move on, òun ti move on, ìgbà ọ̀tun ti bẹ̀rẹ̀. Ó tún wá sọ síbẹ̀ ìkábíyèsí yóò ọ̀tọ̀ ni ẹni jẹ́ nínú ilé ní ààfin, yóò ọ̀tọ̀ ni ẹni amírí lórí social media. Yíò nǹkan kí kábíyèsí fẹ́ kárí làmí rí, yóò ọ̀tọ̀ ní bó ṣe portray ara ẹ̀ lórí social media. Fine. Ó dẹ̀ sọ ìyàtọ̀ sí awuyewuye kí èèyàn mi sọ, kí wọ́n sọ wípé prophetess Olúborí ló fa òun fún Ọ̀ọ̀ni. Yí ẹ̀yìn ìgbà kó òun fẹ́ Ọ̀ọ̀ni tán ni òun mọ prophetess. Immaturity àti respect lòun fi gba prophetess wọlé. Yéèdè ẹ̀ ṣe torí owú ni òun ṣe fi ààfin sílẹ̀. Olórí àjẹpẹ́ ayé o, àbọ̀wọ̀ forí adé o, àti gbọ́ gbogbo àlàyé yín. Àmọ́ ìyá náà wá fẹ́ bá yín sọ̀rọ̀ ká tó padà sí ọ̀dọ̀ eégún ńlá kó máa kẹ́yìn ìgbàlẹ̀ ọ̀dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà, ọba àlà funfun gbò. Olórí Sílẹ̀kùnọlá Naomi, níbi ọdún 3 sẹ́yìn nígbà kí a rí olórí, inú gbogbo rí a ló dùn, arẹwà ni olórí. Wọ́n dẹ̀ tún fi yá wípé prophetess ni olórí. Olórí wo ààfin, iyì dé, olórí pọ́n kábíyèsí rí alẹ́, inú gbogbo rí àmì dùn. Olórí mọ̀ níwà o, ó mọ̀ ní ọ̀rọ̀ àpọ́nlé lẹ́nu o, ó mọ̀ yẹ ìtẹ́ o, ó mọ̀ buyì fún kábíyèsí o. Gbogbo rí ala fẹ́ràn olórí Naomi, gbogbo rí ala fẹ́ràn olórí Sílẹ̀kùnọlá. Ó mọ àpọ́nlé ṣe, bó tilẹ̀ jẹ́ wípé olórí ńlá oríṣiríṣi nǹkan kọjá, ó la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá, síbẹ̀ lórí social media, ní àárín ayé, ní àárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ̀rín ni, àpọ́nlé ni, olórí gidi, àyàkóyẹ ilé. Nígbà pé kọ́nà wa bá wa fi, kọ́nà wa fi àpẹẹrẹ lélẹ̀, kọ́nà òun fẹ́ fi yí a wípé òun lọ́wọ́ sí àjọṣepọ̀ olórí Naomi àti Ọ̀nìrìṣà. Ọlọ́run wá fi ọmọkùnrin làǹtìlanti, royal prince, ó fi dá kábíyèsí lọ́lá. Awuyewuye ń lọ lóríṣiríṣi. Despite all the rumors, despite all the backbiting, all the intimidation, all the bullies, olórí remain focused. Àmọ́ ṣe ni apárí adédé jábọ́ nígbà adédé rí lẹ́tà kò mí circulate lónìí kí olórí òun ti fi ààfin lẹ̀. Mo wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ rí á wà heartbroken. Kábíyèsí o, ọ̀rọ̀ kí mo fẹ́ sọ ọ́ kí mo dàbí ẹ ṣe bí àfojúdi bọ̀, bó ṣe rí lára mi ni mo ṣe sọ. Ṣe ló dàbí ẹni wípé iyì, ògo, ọlá kó wà láàfin, bí ẹni wípé a fẹ́ gbé kúrò. Bẹ́ẹ̀ ni ìfẹ́ kí a ní sí olórí Sílẹ̀kùnọlá Naomi, aya Ọ̀jájá, ọba Adéwuyè Òjìwùsì, bẹ́ẹ̀ ló ṣe rí. Mo wò ó pé, ah, ẹwà kábíyèsí, ògo ààfin, ẹni kí gbogbo rẹ̀ ìsọ fún mi.
Ta ni ẹni náà kó lè wo olórí Naomi ní any of the social media, any of the events at the palace, kí ẹnì kọ́kọ́ rẹ́rìn, kí inú bá kọ́kọ́ mi bí ọ, inú rẹ̀ á kọ́kọ́ yọ? We all love this woman. Mo wá wò pé why? Kí ló dé? Why this letter? Why telling us you cannot cope again? Why are you saying you want to move on? Move on to where? Beginning. How can you leave a beginning to start another beginning? How can you leave the throne, the sacred palace of Ife, níbi ojúmọ́ tí ń mọ́ wá, and you are telling us you want to begin again? From where? Mo wá rí wípé ìkíní, with all respect, olórí, olórí, when you were brought in into the palace, the only thing that you were looking forward to, the only thing you think you will enjoy was the fame, the title, the honor, the beauty, the royal this thing that is attached to being a royal queen. Nobody. Ó dàbí ẹni wípé ẹsẹ̀ ni kò pe olórí Naomi jókòó láti ṣàlàyé bí ilé ọlá ṣe rí, láti ṣe àlàyé bí àgbàlá ọba ṣe rí. Olórí, and to olórí Naomi and to every upcoming Naomi, gbogbo èèyàn youth ria, gbogbo ria àti gbogbo obìnrin pátá, gbogbo ria la fẹ́ lọ́kọ sílé ọlá, gbogbo ria la fẹ́ kàn fojú ọlá pè á, gbogbo ria la fẹ́ dẹni iyì, ẹni ẹ̀yẹ láwùjọ. Ṣùgbọ́n ìyẹn accountant máa ń pè kíní kan ní asset and liability. Kábíyèsí o, olórí Naomi, ẹ ti gbàgbé wípé apart asset ni wípé ká fẹ́ yín sílé ọlá, ká fẹ́ yín sáàfin, kí gbogbo èèyàn máa rí yín, ká máa bọ̀wọ̀ fún yín, aya bàbá o, olórí láàfin o, kẹ máa lọ, kẹ máa pe ẹgbẹẹgbẹ̀rún ẹrú rán níṣẹ́, kí gbogbo olóyè, kí gbogbo lọ́balọ́ba kọ́ máa wò yín, kí gbogbo obìnrin ẹgbẹ́ ẹbí tí kọ́ máa fi ọwọ́ ba orí, kọ́ máa fi tí ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, kí n jẹ́ àdídùn ilé ọba, kí n jẹ́ adùn ilé ọba. That's an asset. But in every asset there must be a liability. You can't acquire the asset láì suffer for liability o. The liability is ilé ọlá níyọnu. The liability is ìsọnù ẹ̀kú àmúmọ́ra ni. Bẹ́ẹ̀ ni olórí Ṣílẹ̀kùnọlá. Gbogbo ìyẹn ni bloggers kí n ti mi celebrate, kí n ti mi sọ wípé ẹ olórí Ṣílẹ̀kùnọlá ti Naomi ti fi ààfin sílẹ̀, what is happening? Ǹjẹ́ lọ sí mẹ̀dọ̀. You can't marry a kábíyèsí the way you will marry an ordinary man. You can't marry or enjoy a kábíyèsí the way you will enjoy a struggling man. You don't expect kábíyèsí to display his emotion the way our own husband will display his emotion nílé tíá. Irú mi bẹ́ẹ̀ mẹ́sì ní ipò láti cancel olórí, torí pé nínú ilé tèmi, ọkọ mi lè bọ́ sí kíchìnì, kẹ́ bá mi ru àmàlà, kẹ́ bá mi dáná, kó bá rí wípé wàhálà pọ̀ jù fún mi. Èèwọ̀ ni, kábíyèsí gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. If you want to romance, if you are looking for romance, smooching, loving, caring, you shouldn't have gone to the palace. Kábíyèsí will not do that. Ààfin, ibi tí èèyàn ti ń pera ẹ̀ ní olórí ọba, tó ti ń ṣílẹ̀kùn fún àlè láti wọ ilé tọ̀ ọba lọ ni. Mo tún ti mí ṣẹ̀yìn, ìyá máa wò pé kí ni mẹ́wọ̀ọ́lá ká ń sọ.
Thank God, Olórí Naomi, you are a prophetess as you claim. Jẹ́ ká rántí Ẹ́sítérì nínú Bible. Esther as a queen, when it came to the time to deliver her people, bó ṣe jẹ́ pé gbogbo ní kí n mi sọ̀rọ̀ ṣe mọ̀ ẹ́ ọ̀làjú kí Christianity kó wá sí Nàìjíríà, kí wọ́n kó sí ilẹ̀ Áfíríkà ní gbogbo orí mi tẹ̀lé bẹ́ẹ̀. Ẹ di Ọ̀jájá, how can obìnrin méjì ló ti fi Ọ̀jájá sílẹ̀, obìnrin mẹ́ta ló ti fi Ọ̀jájá sílẹ̀? Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Even the Bible kí wọ́n kọ́ a kó sọ wípé the two shall become together and they shall become one. Inú Bible náà láti rí Ẹ́sítérì ayaba. When it was the time to deliver her people, ẹ jẹ́ ká realize wípé as beautiful, as favoured Esther was in the Bible, èèkàn lè wọlé tọ̀ ọba lọ. Ó láti sọ fún ìyẹn èèyàn rẹ̀ wípé ẹ jẹ́ ká gbààwẹ̀ fún ọjọ́ 3, màá wọlé tọ̀ ọba lọ láì jẹ́ wípé ọba pè mí, torí even ẹ̀ṣẹ̀ ni nínú Bible fún Ẹ́sítérì láti wọlé tọ̀ ọba lọ without being invited. Ó tiẹ̀ wá, ọba ní àṣẹ nínú Bible débi wípé ọba lè order pé kán lọ pa. Ó dẹ̀ sọ wípé kí èèyàn jẹ́ kan gbàdúrà, kan gbàwẹ̀. So after 3 days with faith, màá wọlé tọ̀ ọba lọ. If I perish, I perish. The Bible kó sọ fún wa pé and two shall become together and they shall be one. Kó sọ fún wa wípé one plus one is one ló sọ bẹ́ẹ̀ o. Ẹ ṣe story mẹ́wọ̀ọ́ láká o. You can see how sacred, how highly placed the throne of the king was in the Bible. Ṣebí ìgbàgbọ́ ló mú civilization wá kí gbogbo rí afẹ́ máa follow. Ìbá mi sọ fún Olórí Naomi and help me tell him nobody authorized him to go out of the palace with our royal prince, that is Tadenikawo. She has no right. The royal prince cannot be raised outside the palace. I was told pé màmá Olórí Sílẹ̀kùnọlá wà ní ààfin. I wonder what her mother has been teaching her. It's no big deal. Gbogbo ní kí n sọ wípé ẹ kábíyèsí fẹ́lẹ̀, kábíyèsí iyì lọ́ba ń fi orí bíbẹ́ ṣe o. Kí àbá ní jẹ́ hypocrite, kí àbá ní tanra rẹ̀, kí n bá rántí èyí ní sọ wípé ìfẹ́ dá ayé ọba padà fún ọba ní ilẹ̀ Oòduà. Aláàfin ọba, Ọláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ẹni Aláàfin bá pa àpagbé, òun ló ó fẹ́ awẹ́lẹ́wà àwọn ìyẹn ẹ̀lẹ̀ bíi mẹ́fà bíi méje lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n sọ fún wa wípé Aláàfin níyẹn ìyàwó o, kí ọmọ jẹ́ olórí, kí wọ́n jẹ́ ìyá Aláàfin. So kí bloggers, kí gbogbo ní wọ́n máa sọ wípé ẹ kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá ó ti flirt jù, ó ń kó dúdú, ó ń kó pupa. Ara liability of being olórí ni o. Olórí Naomi, ẹ gbọ́dọ̀ jowú. Ẹni tá a bá pè ní ìyá ìlú kò gbọ́dọ̀ jowú o. Those are the as mi mọ ẹ tún sọ wípé kábíyèsí is another man in the palace when you guys are together, and is another man on Facebook, the way he projected himself to us. Olórí, that letter, that statement is very, very, very immature, sorry to say. Ṣe rí gbogbo ríà, gbogbo ọkọ ríà, every woman in the world, kí mi rí kí a mi paste picture ọkọ ríà sórí social media, kí a mi kiss, kí a mi celebrate ọkọ ríà. We are there another thing at home, we are showing you another thing on Facebook. Gbogbo ríà ni a ní nǹkan kí a mi pa á mọ́ra. That is every man. Kábíyèsí is a man that will mess up, that will wrong you and still stand on his ego that he is a man, that you have to apologize. So pé is another man at home is another thing On Facebook, the way he presents himself, we all know that. Èmi kí mo mi sọ̀rọ̀ gan, I am Mewolaka to you, a woman of integrity, somebody who loves her country. Do you know irú èèyàn gangan kí mo jẹ́? Maybe if you meet me one on one, maybe you not be able to stand me. Olórí, that is no excuse. That letter is uncalled for. And another thing, you said you want to move on, you want to start a new beginning. Says who? Who authorized you? Who gave you the permission? Olórí, èmi mọ̀ wípé àìkọ́ ọmọdé bá fẹ́ ṣe bí àgbà, ọjọ́ orí máa jẹ́. I wonder iṣẹ́ kìyàn ọba sisters, èèyàn the so called yèyé ọba yẹn, àbúrò ọba, kí ọmí lọ káàkiri. I wonder iṣẹ́ kan ń ṣe ní ìgbà àtijọ́, kí obìnrin tó wọlé ọlá, kí obìnrin tó fẹ́ ọba, gẹ́gẹ́ wọn à ti train ẹ̀, à ti sọ ọ̀rọ̀ fún what to expect at the palace. Gbogbo pé gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu ń sọ. Nǹkan mi sọ wípé Ọlọ́run ló mọ nǹkan tó ń lé wọn láàfin o. Kí ló fẹ́ lé wọn láàfin? If you say rituals, yes, Ọọ̀ni Rìṣà throne, that office is meant for rituals. Mi sọ pé killing o. So many, do you know how many gods we worship ní Ilé Ifẹ̀? Ìtàn fi yé wa pé ọjọ́ kan ṣoṣo náà fi máa, ọjọ́ kan ṣoṣo ní wọ́n fi bọ̀rìṣà ní Ilé Ifẹ̀. Èdè ẹ̀sẹ̀ ní mọ́jọ́ òun. Out of 365 days, wí ọjọ́ kan ṣoṣo ní wọ́n fi bọ òrìṣà ní Ilé Ifẹ̀. Prophetess Naomi, you knew all that before you came into the palace. Thank God, when you came into the palace, you were like, you wanted to introduce crusade, ìbẹ̀rẹ̀ sí ní ṣe money worship, but you yourself, you realize it will not stand, pé kò lè ṣe. Ilé Ifẹ̀ throne, the seat is too sacred for you to say you want to bring a Christian religion, àbí ó fẹ́ pollute it with any strange religion. You try that, kò work. Ìgbà kíkẹ́ olórí tí ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, mo wò pé this is very immature, but mo dẹ̀ wò pé this will not last, and thank God kò last. You tried preaching, you tried. How can you be olórí of Ife Odaye and you be telling me you will not participate in any of the sacrifices, any of the ẹbọs? The thing is, nǹkan tí mo rí ni, olórí, you want to eat your cake, at the same time you still want to have it. You want to enjoy all the fame, you want to enjoy all the luxury, you want to be accorded your respect, you want people to worship you as the great queen of Ife, yet you still want to enjoy a normal marriage as if you married an ordinary man. No, prince, queen, ẹ lè work. Á better kí n gbẹ́rù rí, kí n rọra padà sí palace. You have enjoyed the asset, go and face the liability. That is when you can advise us as mother of Yoruba land. Ah, ṣé ayé ọba la pè é? You said you want to move on. Kí ni kábíyèsí ṣe? Ní ìgbà ìwáṣẹ̀, a ti gbọ́ rí nínú ìtàn, a ti kà nínú ìtàn wípé obìnrin kan yájú sí ọba, ọba ní kán lọ bẹ́ orí bàbá ẹ̀ wá sínú igbá. Ẹ̀rà sún wọn wí ó ṣẹlẹ̀ níbẹ̀ nígbẹ̀. You can't just say you want to move on. Kí ni kábíyèsí ṣe? Ó kó obìnrin. Kí ni kábíyèsí? Even some people are saying ẹ bóyá because of sex. Àní ní ilé ọlá, àrídébẹ̀ àrímà lè sọ ni ó di fẹ́ lẹ́nu awówo. Be it sex, be it bully, you can't control kábíyèsí. Whatever you think, you pé kábíyèsí tiẹ̀ fún yín láyè láti sọ̀rọ̀, Láti máa feature on social media, láti máa jó, láti máa fara yín hàn. I think the kábíyèsí is still liberal to some extent. Mo dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ yẹn náà. I think kábíyèsí gan gbọ́dọ̀ check àwọn nǹkan kan. There are some things kábíyèsí gbọ́dọ̀ check. The Ọọ̀ni throne is too sacred for the, báwo mo ṣe fẹ́ sọ, access kí ọmọ create fún every Tom, Dick and Harry láti máa wá sí ààfin, láti máa gbé sórí social media. There are some things tó yẹ kí kábíyèsí ti boycott, kí kábíyèsí ti stop. Gbogbo àwọn kan wá sáàfin, àwọn wá ń ya fọ́tò pẹ̀lú ọba, àwọn eléré kan wá, èèyàn kan fẹ́ fẹ́yàwó, wọ́n ń ṣe, wọ́n gbé sórí social media. The seat of Ọọ̀ni is too sacred for that. Kí kábíyèsí náà kàn jọ dé gbogbo àwọn yèyé bẹ́ yèyé bọ́ba jí bọ́ba ládé, gbogbo yèyé, àwọn yèyé yèyé yèyé, kí ọmí gba oyè ní ààfin. Àwì kí wọ́n lọ sáàfin, àdẹ̀ kí wọ́n ṣàlè kábíyèsí. Mẹ́sàn pé mi ṣàlè kábíyèsí o, ṣùgbọ́n kó bá ṣe bẹ́ẹ̀, àwì kí wọ́n ṣọ̀rẹ́ kábíyèsí, àwì kí wọ́n fọwọ́ pa ọba lára. But please do it with respect. Don't make it open. Tí kí olórí kábíyèsí ẹ̀ Naomi bá sọ wípé emotional trauma lòún ní, yes, I will agree with that, because sometimes when you are now rubbing, as young as she is, most of you are even older than she is, ìjù lọ ìdí àwa sáàfin, ìyá wa máa rub ẹ̀ to her face, ìyá máa ṣe ọmọ kékeré àjòwú. Wọ́n dẹ̀ ti fún olórí ní proper lecture wípé ní kábíyèsí o, ọkọ gbogbo ayé ni, ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ dúdú, ọkọ pupa ni. Wọ́n jẹ́ kí olórí mọ̀. Olórí sì rò wípé me and my husband ẹ̀dẹ̀ ṣe ẹ̀dẹ̀ ẹ̀sẹ̀ ní í ṣe bẹ́ẹ̀ ní ààfin ọba. Kí ọba kankan bá kàn ṣe bẹ́ẹ̀ láàfin ọba, èyí ṣe ààfin Ifẹ̀ Òòdáyé níbi ojúmọ́ ti ń mọ́ wá, èyí ṣe ààfin Odùduwà, bàbá ńlá bàbá ìyá Yorùbá. Irọ́ o. So gbogbo pé I want to face my, who says, how dare you say you want to face your son Tadenikawo? Our own royal prince cannot be raised by another man, can never be raised outside the palace. You have to return to that palace. It's either you leave the boy at the palace for another woman to raise him for you, or you go back to the palace to raise him and you apologize to the king. Kábíyèsí iná bá fọlórí mọ́ra o, torí kí ọmọdé bá fẹ́ ṣe bí àgbàlagbà, Yorùbá yìí, ọjọ́ orí máa jẹ́ bóyá owú ni o, bóyá olórí rò wípé tó bá ti dalẹ̀, òun á ṣe adé lórí ọba, òun á máa fọwọ́ pa ọba lórí, bóyá ó rò pé smooching àti this breakfast in bed ó wà ní ààfin náà ni. Kábíyèsí ìní a bá fọlórí làwọn làwọn mìmọ́ra o, kí a bá ṣàlàyé fún pé kò rí bẹ́ẹ̀ o. Ìgbọ́n tí mi sọ wípé kábíyèsí fẹ́ ìyàwó mi, kábíyèsí fẹ́ ìyàwó, kó bá wù ọ́ ní ìrìṣà, ó lè fẹ́ ìyàwó mẹ́jọ. It is tradition. Mo mọ̀ pé ìyẹn obìnrin kan yẹn a máa sọ pé bẹ́ẹ̀ lóbìnrin lèmi náà, obìnrin ni mí, ilé ọlá wù mí. It's just like pé kí Aláàfin, kí ikú bàbá yèyé kí sọ fún mi wípé kí dédé fà mí lọ́wọ́ bẹ́ẹ̀, kéwùn fẹ́ fẹ́ mi, kí wá wọ ilé ọlá, kí wá believe wípé tèmi nìkan ni ikú bàbá yèyé àgbọ́. Irọ́ o. Mo gbọ́ ó lè di ọjọ́ kejì ké fẹ́ ìyàwó 10 lé mi. Ilé ọba ni, ó yàtọ̀ sí. Ok, ṣé eré kábíyèsí ké mú olórí sílẹ̀kùn ọlá ké lámú gbẹ̀rù ká ní registry ní bí ẹ ṣe bí pẹ̀lú ẹ̀ bí a ṣe máa ń ṣe, kí a máa ń fi handcuff síra rẹ̀ lọ́wọ́ kí a ya mí ṣe ìyàwó. Kábíyèsí ní í ṣe bẹ́ẹ̀. Irọ́ o. Ẹ̀tọ́ olórí ni láti fa, kí kábíyèsí bá sọ pé òun fẹ́ níyàwó mẹ́jọ lẹ́nìí, ẹ̀tọ́ olórí ni láti fa ìyàwó kẹfà wọnú ilé tọ̀ ọba lọ, kéde kọ́ ìyàwó kékeré bí wọ́n ṣe ń ṣe ní ààfin. Kó bá mi dùn nínú gẹ́gẹ́, gbọ́dọ̀ show rẹ̀, ọba dẹ̀ gbọ́dọ̀ show emotion. So I don't know what olórí Naomi, mi ìmọ̀ nǹkan tó ń complain about.
Okay, you want to influence Kábíyèsí decision bóyá bí Kábíyèsí ṣe ń rule ìlú, you want to influence him, you want him to consult you before doing anything. No, no, that's the difference between being married to a king and being married to a man, just an ordinary man who is struggling and making his money. You can't enjoy the two. Yes. So lẹ́tà ni mo rò wípé olórí Sílẹ̀kùn Ọlá bóyá à ń bá withdraw rẹ̀, and they àtúnkọ another open letter to apologize to the throne, to apologize to us, torí kí olórí Sílẹ̀kùn Ọlá má wo ti ọjọ́ orí, ó ti dẹ ìyá fún everybody, fún ìyá ọmọ that are looking up to her. Kí adẹ̀mí fọwọ́ gbá orí, kí àmì fi tiẹ̀ tọrọ lọ́wọ́ Ọlọ́run wípé èmi náà fẹ́ dé ipò ọlá, forgetting that there are prices, there are sacrifices, there are responsibilities attached to such position. You will apologize. You can't get Tadenikawo. You can't, àfi tó bá jẹ́ pé kì í ṣe ọmọ kábíyèsí. Èèwọ̀ òrìṣà dẹ̀ ni, ọmọ àlè ò lè wá, ọmọ àlè kò lè wọ ààfin, wọn lè ṣòro fún ọmọ àlè láàfin. So a mọ̀ wípé ọmọ Ọ̀nìrìṣà ni. Ó wá lè jẹ́ IVF, ó lè jẹ́ anything, but a mọ̀ wípé ọmọ bàbá ni. So you can't raise a royal prince outside the palace. And jọ̀ọ́nà, ẹ bá mi bèrè lọ́wọ́ olórí Sílẹ̀kùn Ọlá, aṣọ tí eégún bá bọ́, bàtà ló fẹ́ wọ̀ ní aṣọ tí eégún bá bọ́. Ẹ fi olórí Wúrà Ọlá sílẹ̀. Ibi gbogbo ní pírífàsẹ́ lórí ṣẹ́bọ̀ Yorùbá a ní àbòsí gan. Ṣèbó ti fún olórí Wúrà Ọlá, ìyẹn náà sá lọ. Gbogbo rí ala mọ̀ wípé kí àbákọ̀ fi gbogbo ẹnu sọ, olórí Wúrà Ọlá happen to be an emergency olórí. Nǹkan kó ṣẹlẹ̀ nígbà coronation rẹ̀ ni olórí Wúrà Ọlá happen to be invited láti wá jókòó wípé àpọ́nlé ò sí fún ọba tí ò lólórí. If we search very deep, that marriage might be a contract marriage. Máa bọ̀ wá bò mí láṣìírí, máa bọ̀ wá ṣe olórí fúngbà díẹ̀. That was why that woman left without saying anything. If you say ask olórí Wúràọlá till tomorrow, olórí Wúràọlá will still speak good of Kábíyèsí. So ẹ má tiẹ̀ celebrate wípé divorce wáyé láàfin, ẹ má celebrate wípé olórí Wúràọlá ó fi ààfin sílẹ̀. There's nothing to celebrate about that. Divorce happens everywhere, every day, in every home. Torí ṣé torí pé ó jẹ́ ti kábíyèsí, olórí Wúràọlá, olórí Sílẹ̀kùnọlá Naomi just refused to grow up. You just have to grow up. Bóyá kábíyèsí ìbá ti wá àgbàlagbà, kó jẹ́ wípé ipò olórí yé láàfin. But I believe with this, gbogbo council of elders, ṣe bá ní àwọn olóyè, a dẹ̀ ní àwọn ìyá láàfin, a dẹ̀ ní àwọn àgbààgbà ní Ilé Ifẹ̀ àti ní ilé Yorùbá. I hope they won't allow this thing láti bàjẹ́. I hope they won't allow this thing láti di wípé àní rí our beauty. We love Olórí Naomi, but our Olórí just refused to face reality. She just refused to grow up. Bóyá ẹ bá wa pe olórí Sílẹ̀kùn Ọlá wípé àdúró dè wọ́n láàfin, kan gbé Tadé ní káwò sí ààfin. She has no right to leave the palace. She won't. She should go back and face what she signed for. Yes, I'm a woman, but èmi mọ̀ wípé ilé ọlá ní ìyọnu. There are price to pay. Tó bá jẹ́ wípé you are married to an ordinary man, àbá ti sọ wípé you are brave. Stop celebrating olórí now. That's not bravery. What she did is not bravery. It's called being naive. You are saying she's brave. That's because she wrote an emotional letter expecting us to pity her, expecting her to say, "Yeah, No, some of us will not fall for emotional blackmail. No. She should go back there and finish what she started. Yes. Kó bá tún wù yín kí bú mi, kíyàn àgbààgbà kan lọ bá ìyá olórí Sílẹ̀kùnọlá, kan bá wọn sọ̀rọ̀ níbi kíkan gbé àrẹ̀mọ kan gbé padà sí ààfin. Èèwọ̀ ni. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Ọmọ ká bí sáàfin, ká ti ṣòro ààfin fún. Èèwọ̀ ni. Ẹ lè dàgbà sákùrẹ́ o, ilé gbèrò Oǹdó, ìgbé padà sífẹ̀. Kí olórí Sílẹ̀kùnọlá jókòó jẹ́. You can't enjoy a normal marriage. You are married.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.